10 6 6 6 tí máa mú sí àìní 40 sí. Pé kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ dárúkọ ènìyàn, ẹ bá mi pò ó bà yẹn.
Where's the money?
Ẹ jẹ́ ẹ má lọ kí ni èsì ẹ gbé bọ̀ ẹ wálé.
Tí ní ṣo yá wèrè ni? Sórí ìbùkún ni ẹnì kó ṣe máa ṣojú ẹ.
Your girlfriend.
Ah, yes.
Do you have a girlfriend?
Yàrá ìgbé.
My name is Bam Bam.
You are mad.
Ọ̀yẹ́ sáà ìkọ́ ara fẹ́ra kùsà.
Ọ̀rẹ́ òye ni ṣé yẹn kan kò fún yín àbí táwọn ọlọ́pàá fọ̀rùn kẹ́.
Ibi tẹ́ fi ń bọ̀ ni.
You just come into my house and disrespect my wife. Brain ó wà myopic. Ìyàwó mi ni.
Lónìí báyìí rí mi bí plumber nù ayé rẹ̀. Gbogbo bí tó lù ó lára rẹ̀ máa rọ́ọ̀nù páìpù sí.
Ó sì bá ń jẹ.
Ti pa.
Ẹ dárí wo ṣí dànù.
Ẹ̀yin ni ọlọ́kọ̀ tó wà mí wá sáyé.
Èmi kọ́ ni mo bí ẹ.
Kí ló dé tẹ́ sọ fún mi látijọ́ yìí? You came here for money. Ó jẹ́ ojú kó sí ìbàyí ṣọlá kó bá mi ní.
Gbogbo rẹ́dímèdì pátá tó mú wá wọ̀ òun wọ rẹ́dímèdì mọ́. Àǹkárá sísè àdìwọ́n mọ̀ fi rán kọ́mú àti pátá.
You have a child?
No, it's not like I have a child like that.
Olórí ibú lè bo wà láyà sí. Ajé èbó is a mad now.
Sarah, I thought you said your friend is celebrating his birthday.
Ọ̀gá ẹ̀ gọ̀ ẹ̀ ní jẹ́ gọ́vnà torí ẹ̀ gọ̀.